أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. Adá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run, atọrọ kẹrẹ ìgẹrẹ àánú rẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì Muhammad. Ìkẹ́ àti ìgẹ̀ta atọrọ fún Ànábì kó dórí gbogbo àwọn ànábì Ọlọ́run, kó dórí gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn afá wa, àwọn òbí wa, kódà kó dórí gbogbo ojú tí ń wò mí, etí tí ń gbọ́ mi náà. Akẹ́ra wa pé a kú òǹgbẹ, a kú Ramadan. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọ́rẹ́yìn oṣù náà ká gba ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé. Gbogbo iṣẹ́ gbìyànjú wa tá à ń ṣe ń bẹ̀ láti lè báyọ̀nù Ọlọ́run pàdé láyé àtàlùkìyàmà, láti lè rí bí ire dé sí, Ọlọ́run máṣá ṣe níṣẹ́ àtẹ́wọ́gbà. Èyí kan tí a tún fẹ́ fi kún iṣẹ́ fúnra wa, Ọlọ́run máṣá fi rọ̀ wá lọ́rùn láti máa ṣe. Òun ni ẹ̀kọ́ tọ́lọ́run dá wa nínú Suratu Ra'd, níbi tí Ọlọ́run ti ń ròyìn àwọn tí wọ́n ra àlìjánnà wọ̀, tó wọ́n palẹ̀ mọ́ ilé ọlá, ilé ọlá fún lálìjánnà. Ọlọ́run ní walladhina yasiluna ma amara Allahu bihi an yusala. Àwọn tó yẹ sí pé wọ́n á máa so ntọ́lọ́run pa láṣẹ pé ká máa so pọ̀, wọ́n á máa so pọ̀. Ìyẹn ní pé okùn ẹbí wọn kì í jẹ́ ọjà ló já bára wa sọ̀rọ̀ nípa okùn ẹbí. Wa yakhshawna rabbahum wa yakhafuna su'al hisab. Àwọn tó máa ń páyà Ọlọ́run ọba, wọ́n ń páyà àjọ kan yìí, jọ́ ìṣirò. Ló já bára sọ̀rọ̀ nípa àbẹ̀rù Ọlọ́run. Walladhina sabaru ibtigha'a wajhi rabbihim. Èyí tá a fẹ́ bára wa sọ lénìí, òun ni ìròyìn ọmọ àlìjẹ́nà, àwọn tọ́lọ́run ó pèsè ilé ọlá, ilé ọlá fún lálìjẹ́nà. Ó ní walladhina sabaru ibtigha'a wajhi rabbihim. Àwọn tí wọ́n ń ṣe sùúrù láti lè rí ọnú Ọlọ́run, wọ́n farada ìṣòro, wọ́n farada ntẹ̀míkọ̀ nínú ẹ̀sìn, nínú ayé, wọ́n ń ṣe gbogbo ẹ̀ nítorí àti rí ọnú Ọlọ́run. Wa aqamu ssalata, wọ́n ń kírun déédéé àti bára wa sọ. Wa anfaqu mimma razaqnahum, wọ́n ná nínú owó tá a fún wọn àti bára wa sọ. Sirran wa alaniyatan, wọ́n ná ní gbangba, wọ́n ná níta. Wa yadra'una bil hasanati sayyi'ata, tí wọ́n bá wùwà bí kan, wọ́n tètè ṣiṣẹ́ dáadáa láti fi pa ìwà bí nìrẹ́. Àbí wa yadra'una bil hasanati sayyi'ata, gbogbo ẹni bá wùwà bí sí wọn, ẹni bá bú wọn, ọba àwọn ló kọjẹ́, ó ṣépèlé wọn, àwọn ò ní retaliate, àwọn ò ní fa burú dá burú padà, dáadáa wọn ò fi dá padà. Ọlọ́run ní ulaika lahum uquba dar, ilé kan yìí tá à ń palẹ̀ máa ti dé sí, tí kálukú ń ra lé síbẹ̀, tá à ń ra lẹ̀ síbẹ̀, tá à ń polówó ẹ̀ fúnra wa látijọ́ yìí. Àwọn tí ó jogún ẹ̀ nìyẹn, jannatu adinin, àwọn tí ń bẹ nílé yẹn, àwọn ọgbà oko, àwọn ilé, àwọn ẹ́stéètì ńláńlá. Adinin, ilé ìsinmi ní jẹ́ bẹ́ẹ̀, jannatu adinin, àwọn real estate ìsinmi. Wọ́n ní Harmony Real Estate, Harmony Estate, estate tí yóò dé tọkàn rẹ̀ ó ti balẹ̀, tí ò sí ìjayà mọ́. Adinu òun ní nǹkan tó ta tọ́jú, tó farabalẹ̀ síbi kan tí ò yíra padà ń bẹ̀, tí ń retí wa. Ọlọ́run járí lé ọ̀la wọ̀. Ọlọ́run wa ní yadkhuluna, wọ́n máa wọ bẹ́ẹ̀. Wa man salaha min abaihim, kódà iṣẹ́ wọn tán gbáyé ṣe yóò tún ran àwọn bàbá wọn. Aṣọ fúnra wa ń jó ní wípé tọmọ bá ń gbáyé ṣe rere, yóò máa ran àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀, àwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tó ti fayé lẹ̀ tí ń tọrọ àforíjìn fún wọn. Wọ́n mọ bára wọn nípò gíga nítorí àforíjìn tó máa ń tọrọ fún wọn láyé. Wa azwajihim, iṣẹ́ dáadáa tó bá ṣe yóò ran ọkọ rẹ̀, iṣẹ́ dáadáa tó bá ṣe yóò ran ìyàwó rẹ̀, yóò gbé wọn lẹ́vù tí wọn lálẹ́ jẹ́nà lè kéré sí tiẹ̀, àmọ́ nítorí dáadáa tí wọ́n ti ṣe ju tiwọn lọ, yọ wá ìgbà táwọn náà sì ṣe pa ẹ̀hẹ́n, nígbà táwọn náà ṣe pòkì, yọ wá elevate wọn, yóò gbé wọn kúrò lẹ́vù kékeré, ẹ bàrà yín pàdé níbì kan náà. Ọlọ́mọṣá ṣe wá bẹ́ẹ̀. Kódà wá dhurriyyatihim, dáadáa tó o bá tún ṣe yóò tún ran ọmọ rẹ. Tọ́mọ rẹ náà bá ṣípá nídìí ẹ̀sìn, dáadáa tiẹ̀ tọ́pọ̀ dáadáa yọ wá fa ọmọ rẹ sókè lálẹ́ Jánnà. Wal malaikatu yadkhuluna alayhim, Ọlọ́run láwọn màláìkọ̀ máa wá wọlé bá dodo àwọn ọmọ àlìjẹ́nà, wọn máa wá kí wọn pé báwo ni o, kílẹ̀ nídìí o, ṣe wà ókè o, ṣe dáadáa lẹ́wà. Àwọn màláìkà min kulli babin, gbogbo lẹ́kùn wọn máa gbà wọlé. Ọlọ́run ṣe wá lọ́mọ àlìjẹ́nà. Wọ́n máa pé sálámù ní alaykum, wọ́n máa sálámù sí wa, wọ́n máa wá bẹ̀ wá wò time to time. Bima sabartum, ẹ̀rí wá sí wa nìyẹn, nítorí sùúrù tẹ́ ẹ ṣe láyé. Wọ́n ń sọ, Ọlọ́run fẹ́ sọ reason tí ẹ fi tọ́ sí gbogbo irú àpọ́nlé yìí, reason tẹ́ fi fi jannati mukramun, tó ní ẹ wà lálìjánnà, ẹ máa rí iyì àtàpọ́nlé ń bẹ̀. Kí ni reason tí gbogbo àpọ́nlé àti iyì àti ìkẹ́ tọ́lọ́run fẹ́ dàbò ọmọ àlìjánnà yìí, kí ló dé tó fi pọ̀ tó báyìí? Ó ní bima sabartum, nítorí àmúmára. Àmúmára ṣe pàtàkì o, àmúmára ṣe pàtàkì nídìí ẹ̀sìn. Èèyàn ò mú mára ni.
Ni yóò fi máa rí irun wákàtí márààrún kí. Ndí iṣẹ́ rẹ, ó ṣeé ṣe kọ́ mọ́ kí wọ́n máa láwò rẹ̀. Àmúmára kan lónìí ló fi jà fún pé mo fẹ́ máa kírun wákàtí márààrún, ló fi tìtorí ẹ̀ change iṣẹ́ kan, wáṣẹ́ síbòmíì pé iṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń rówó ń díẹ̀ dáadáa, àmọ́ kó aláwò mi ìrun wákàtí márààrún yín affect irun mi, ló jẹ́ ń wáṣẹ́ síbòmíì. Àmúmára ni. Àmúmára ní ọ̀fà kó mọ́ báyàwó rẹ lò dáadáa pé ó wùwà tí ọ̀dà sí mi, àmọ́ mò ń mú un mára. Wọn lẹ́sìn fẹ́ ká mú un mára bẹ́ẹ̀. Ọkọ mi ń ṣe tí ó dùn mọ́ mi, àmọ́ wọn ní ẹ̀sìn ní ká mọ́ mú un mára bẹ́ẹ̀. Ọmọ mi ń ṣe tí ó dùn mọ́ mi, ẹ̀sìn ní á mú un mára bẹ́ẹ̀. Ó dá wọn ní agbáwẹ̀ Ramadana kò rọ̀ mí lọ́rùn, àmọ́ màá gbìyànjú àti gbà, màá rọ́jú. Wọ́n ní màálù ń rọ́jú ní ọbẹ̀ òyìnbí lọ́rùn, màá mú mára bẹ́ẹ̀. Àmúmára ní gbogbo ẹ̀sìn. Àmúmára lolówó fi ń ná nínú owó ẹ̀, tó bá ro ti wàhálà tóun ṣe kò ní lè ná. Wọ́n máa wá kí wa pé salamun aleikum bima sabartum. Àmúmára tẹ níláyé tẹ́ fi ṣe tọ́lọ́hún, ẹ kú iṣẹ́, ẹ báríkà, fani'ma uqba dar. Àmúmára ní ọ̀fà káwọn èèyàn bọ̀ ló kọjá, kó ṣe sùúrù, kó fọwọ́ wọnú, kí wọ́n má fèsì. Àmúmára ní ọ̀fà káwọn èèyàn máa bú ọkọ̀ mọ́ dáhùn. Àmúmára ní ọ̀fà káwọn èèyàn sọ lẹ́nu lérí ẹ̀sìn, lérí nǹkan dáadáa tó ń ṣe, kí wọ́n fẹ́ bọ̀ ló kọjẹ́, kọ́ mọ́ dáhùn. Àmúmára ni. Àmúmára dà lé ní kálukú ló fẹ́ jà fún ẹ̀tọ́, kálukú ló fẹ́ jà fún orúkọ. Kò sí sùúrù mọ́, kò sí sùúrù mọ́ láàfin kánjú owó, kò sí sùúrù mọ́ láàfin kánjú ọlá. A fẹ́ dọlọ́lá lógìgì by all means. Ọmọ àlìjẹ́nà kì í rí bẹ́ẹ̀ o. Gbogbo ẹni tó bá fẹ́ kọ́ lọ́hùn ó tọ́jú nǹkan rẹ̀ fóun lálìjẹ́nà, gbogbo ìgbà táàmù wọ Ọlọ́run bá dé nínú àdánwò, nǹkan kan tó nífẹ̀ẹ́, Ọlọ́run gbà lọ́wọ́ rẹ̀ lógìgì. Nǹkan kan tó fọkàn sí, Ọlọ́run ní kó má rí bẹ́ẹ̀, ó ká ọ lára, ó dùn ọ́, dùn ọ́, dùn ọ́, dùn ọ́, ọ wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́, bó o ṣe mọ̀wé tó o ríṣẹ́, gbogbo application rẹ pápá, kódà àwọn tí ò tún mọ̀ tó ọ, wọ́n tún họ́nà wọn. Àmúmára ló ṣe ló fi rálì jẹ́nà wọ̀. Ọlọ́run ní màá máa dán yín wò. Am hasibtum an tadkhulul jannata, ṣe kan ṣe bẹ́ẹ̀ àlìjẹ́nà yẹn náà kan dùn wọ̀ báyẹn. Falamma yatikum mathalu alladhina khalaw min qablikum, àwọn àpèjúwe àwọn tó ti ṣáájú yín nínú àwọn tí wọ́n fara gbolẹ̀ fọlọ́run, tá a bá bẹ̀rẹ̀ sí ni máa mú wá fún yín, tẹ́ ẹ bá ń rí masathumul ba'sa, ìpọ́njú bá wọn nídìí ẹ̀sìn, wad-darra, ara ni wọ́n nídìí ẹ̀sìn, wọ́n ṣe wàhálà nídìí ẹ̀sìn kó tó di ipa gbà wọ́n lẹ́rú. Àlìjẹ́nà yẹn náà kò chíìpù o. Ẹ̀sìn làátùláì nu ọjà tọ́lọ́hún tánu, àlìjẹ́nà kò chíìpù o. Ìyẹn ó ṣiṣẹ́, ìyẹn láàmú mara gidi kó tó rí bẹ́ẹ̀ wọ̀ ni Ọlọ́run ṣe wá lọ́mọ àlìjẹ́nà. Èyí tá a mú wálé ní náà ní sùúrù. Ọ̀dọ́wọ́ mi, ọ̀dọ́wọ́ rẹ, ẹ já lọ ní sùúrù nínú ẹ̀sìn wa, ẹ já ní sùúrù nínú ayé wa. Òun sùúrù ńlọlọ́mọ gbógo fún, òun sùúrù ló lálìjẹ́nà. Ọlọ́mọṣẹ́ àṣẹ wa lọ́mọ àlìjẹ́nà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.